How do you expect a common man to survive? Bó o lẹ ṣe fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà máa gún orílẹ̀-èdè yìí? A litre of fuel is sold around 1,000 plus. Ó rí oúnjẹ ní kí ló ṣubú tẹ̀. Àwọn ọmọléèwé ṣe dẹ̀dẹ̀ wọ́n láwọn ó wọlé. Adébi tó yẹ ká ti ra bàtà fáwọn ọmọ. Gbogbo òbí gbàgbọ́dọ̀ lọ́wọ́, wọn ronú lórí ọmọ tí wọ́n bí kí wọ́n tó lè náwó lé wọn lórí. Ṣé bẹ́ẹ̀ nírú ẹni bí òun ti lóun ó ráyè ìtọ́jú aya? Àwọn àbúrò tí ń gbọ́dọ̀ bọ̀dá wọn, wọ́n rí ohun tí bọ̀dá wọn ń kojú. Bóòlù àwọn náà ṣe láǹfààní tí wọ́n tètè gbéyàwó sílé. Ẹ wá ṣe tán, ẹ lọ́lọ́mọgé pọ̀ ń gbòòrò. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà míì, ayé kọ́ ní í ṣe wá. Economy Nàìjíríà gan òun gan tó lásàsí àti èdì, nítorí you will never grow, nítorí gbogbo owó tó o bá rí, oúnjẹ lọ fẹ́ fi jẹ. Epo 10,000 kò tó rìn láti Yànàpájà sí Òṣòdì mọ́. Níbo la wá lọ gan? Is this the economy you promise us? Ṣé hope tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ làálẹ̀ rí? Àwítán lọ́jọ́ kìíní àná, àwọn kan lọ sílùú Àbújá, wọ́n ní "On your mandate we shall stand." Is it the mandate you want to step on? Ṣé mandate tí gbogbo yín láǹfààní tẹ̀ ń pariwo, tẹ̀ ń jíjọ ẹlẹ́sìn nìkiri rèé? Orí pátì ní jẹ́ pátì, gbogbo olófò ní ó padà wá ṣòfò. Orí oníkálukú ń kọ̀tàn, ìtàn rèé ní ààrẹ orílẹ̀-èdè yìí ń kọ. Ìlú ò le tó báyìí rí. Bọ́ lọ́fẹ́ láǹfààní kó o ṣí péjì rẹ, àbọ̀ ọ̀fẹ́ láǹfààní ọ̀fẹ́ sí WhatsApp, èrò tí ń tọrọ báárà ti ju atọ báárà tó pàdé lẹ́sìn ọ̀nà lọ. Gbogbo ayé wá di pé ẹ̀bùn mi lówó, wọn ò tí ì jẹun. Ọ̀pọ̀lọpọ̀ òbí, Ọlọ́run má jẹ́ kó ní kálukú padà withdraw ọmọ kó school, nítorí pé owó school bus gan ó ti tó dídí owó tẹ́lòmíì fi ralẹ̀ tó fi kọ́lé. Níbo la wá ń lọ? A sì láǹfààní ká lè bọ́ àwọn iléèwé nítorí economy ti gbọ́wọ́ sókè. Gbogbo àwọn tíṣà wọn, dandan ni kí wọ́n fowó kún oṣù wọn, nítorí wọ́n wọkọ̀ lọ bí iṣẹ́, àwọn náà níyàwó, wọn bímọ. Bó ni wọ́n ṣe survive? Àwítán ẹlẹ́ fún wọn ní minimum wage 70,000. Dákun, bó ni wọ́n ṣe ná? Níbo ni wọ́n fẹ́ tì í bọ̀? Tariff náà gbówó lórí. Ṣé hope ní? How will a common man survive? Orí ẹ̀yin adarí ìlú wa, ẹ ṣayé jẹ́jẹ́, gbàmọ̀ràn àwọn èèyàn ìlú. Ìjọba pákáleke bíi tológun tẹ́ ẹ ti ṣe bọ̀ yìí, ó tó gẹ́ o. Ẹ ṣọ́ra fún wa mọ̀gòmágó. Ẹ lọ rántí ipò olówó gbàdájọ́, tálákà ó gbàdájọ́, tàjẹ́ tó ṣó tèmèrè lolúwa ni ó pètè ìdájọ́ fún. Gbogbo wà tẹ́ ẹ̀ ń wò yìí, gbogbo olófò ní ó padà wá ṣòfò. Bọ́ bá ti dàrú mọ́ yín lọ́wọ́, ẹ kọ̀wé ẹ fi kò lẹ̀. Dandan kọ́ ẹ gbọ́dọ̀ kú sórí mi. Èṣì ní kú sórí mi. Ọtí ṣebí ìrìn ṣiṣi náà ní kú sínú ọtí. Bọ́ bá ti yíwọ́, ẹ dàpọ̀, ẹ fi kò lẹ̀. Gbogbo wa pátá, a ò lè ránjẹ sílé mọ́. Àwa ṣe tán, a ní single mother á pọ̀. Gbogbo àwọn ọkùnrin tí ó gbé wọn sílé, òun gan ò tí ì rẹ́sẹ̀ járì. Ẹ wá sọ tán, ẹni gbogbo ọlọ́mọge wọ́n dà ní stò. Bó o ní ó ṣe jẹun? Bó o ní ó ṣe feed? Gbogbo àwọn baálé ilé, gbogbo wọn nísìnyí, wọn kì í ṣèpẹ́nà rú fábùkẹ́. Aago 7 lóníkálùkù ń wọlé, kò yọ àyè kóníkálùkù ó jàsùn àbí yóò jẹ káótì mọ́. Gbogbo ẹ̀ ti gbówó lórí gangan. Báwọn ọmọ bá wọlé, ọlúwa o, bó o láti fẹ́ máa ra fresh you, bó o láti ra bóbò, bó o láti máa ra gbogbo àwọn nǹkan ẹlẹ́rìndòdò, bisikíìtì, sweet táwọn ọmọ yìí máa ń kó lọ. Ó rí ó nira o. Is this hope? Hope kọ́ lélẹ́yìí, eléyìí ti di hopeless. Ìnira yìí pọ̀ lápọ̀jù, àjàgà yìí lé lálejò, kò tẹ́ wa lọ́rùn. Ah, ẹ̀yin adarí ìlú wa, ẹ wá nǹkan ṣe sí o. Ó rí ìlú kọ́ la ṣìyà, àwọn olórí la ṣìyàn. Ó rí hope is now hopeless.